Yinni-yinni ká lè ṣèmí-ín ní Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, fi ọ̀rọ̀ náà ṣe o nígbà tí Bọ́lá ta mọ́ra tó lọ sí ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara láti lọ́ọ́ rèé yọjú sí màmá tí ó ṣàìsùn tó ń ṣàdúrà kíkankíkan láti lè jẹ́ kí ó lè rí ipò ààrẹ mú níbi ètò ìdìbò pámárì tí wọ́n ṣe nínú ẹgbẹ́ APC láìpẹ́ yìí. Kí ni Tinubu bá màmá yìí sọ? Ẹ wò ó bó ti ṣe lọ ní ìpínlẹ̀ Kwara.
Àmín, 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 àmín.
Alájà, kí ló dé tó fi jẹ́ pé ẹ fi sùn látànà?
Tinubu ni, Tinubu ni mo fẹ́ kó wọlé torí pé ó ń ṣèlú lòun, kì í sóúnjẹ ìlú. Wọ́n wá ìsùn látàná, ìsìn ní sùn tí wọ́n parí ẹ̀, àfi kí wọ́n parí ẹ̀ bá kiri kọ́lọ̀ gbélé lọ́wọ́ tẹ́jẹ̀ sùn nù.
Alájà, kí ló tó fi jẹ́ wípé ẹ wá nífẹ̀ẹ́ Tinubu báyìí?
Ẹ̀yìn nífẹ̀ẹ́ sí Tinubu làwa mọ̀ lóṣèlú. Ó ti wà ń bẹ̀ pẹ́, àwọn yòókù ọ̀jẹ̀lú ni wọ́n kọ́lọ̀ ń wá wọlé àlùbáríkà lù lọrin kó bá wa gbélé Tinubu lọ́wọ́, torí pé òṣèlú ni àwọn tó wá bá ọ̀jẹ̀lú ni wọ́n fẹ́ yàn jẹ ni. Ọlọ́run ò sì ní jẹ́ wọn orí yẹn jọ láwọn tó tẹ̀lú Ìlọrin.
Alájà, kí lẹ fẹ́ gbà níbẹ̀ tí Tinubu bá wọlé gangan?
Mo fẹ́ gbà ń bẹ̀ ọ́, torí bí Tinubu bá wọlé, yóò rọ̀ gbogbo wa lọ́rùn, tẹrú tọmọ ní ọ̀rọ̀ lọ́rùn, yóò dáa fún wa. Ọlọ́run ó jẹ́ gbogbo nǹkan lọlẹ̀ dáadáa. Tinubu lọ́lọ́run tẹ̀lé ọ wọlé ni. Masali ala sayyidina Muhammad li Fatima wa li qali asima sabaka nasakuli adi la sirata tantaki wa ala ali wa kankali anabi kabili sati wa salamu ala mursalin. Inú sọlá sí Tinubu ọ wọlé o.